Ọ̀rọ̀ tí màmá gbogbo ọmọ Nàìjíríà tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ìyàwó ààrẹ ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu là ń sọ nípa ẹ̀. Ọ̀rọ̀ tí màmá náà tó sọ ó mà ti di ariwo àti awuyewuye ńlá, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn kan máa sọ̀rọ̀ burúkú sí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ṣùgbọ́n tó jẹ́ wípé níṣe ni àwọn alátìlẹyìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti lọ ń fún gbogbo àwọn tó ń bú obìnrin náà, wọ́n ti lọ ń fún wọn lésì wípé ká má ṣe sọ ọ̀rọ̀ náà di nǹkan tó lágbára. Wọ́n ní ọ̀tọ̀ ní nǹkan tí Olúrẹ̀mí sọ, ọ̀tọ̀ ní nǹkan tí àwọn èèyàn fi máa bá yìí sí, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tó burú rárá nínú tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu nínú nǹkan tí ó sọ. Ǹjẹ́ kí ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tó jẹ́ màmá gbogbo ọmọ Nàìjíríà, nítorí ipò tó dì mú gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ àti obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ni ọ̀rọ̀ tó sọ tí ó di ariwo? Kódà táwọn kan tiẹ̀ tó ń sọ pé obìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Delta náà pé ó ti fẹnu kọ ó mà níbi Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu bó ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi tí fọ́nrán fídíò náà tó ti lu orí ẹ̀rọ ayélujára pa. Ọ̀rọ̀ tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ṣì ń sọ, ó ní ìgbésẹ̀ tí ọkọ ẹ̀ ń gbé láti mú ayé àwọn ọmọ Nàìjíríà tẹ̀síwájú àti ìgbésẹ̀ tóun fúnra ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́, ìyàwó ààrẹ àti màmá gbogbo ọmọ Nàìjíríà ń gbé láti mú ìdẹ̀kùn bá àwọn ọmọ Nàìjíríà. Níbẹ̀ ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu ti ń ka àwọn iṣẹ́ rere tó ṣe gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́. Ó ní kò sí nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ìpèníjà tóun kì í dá sí. Ó ní ìgbà kan tí àrùn ikọ́ fèé ìtànpẹ̀ tuberculosis tó gbòde, ó lóun mọye bílíọ̀nù tó ń gbé sílẹ̀. Ó nígbà kan tí wọ́n tún ní àìrí oúnjẹ jẹ, ìyún malnutrition, ó gba orílẹ̀-èdè pàápàá lápá òkè ọya tí ó ń ṣe ikú pa àwọn ọmọdé. Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu ní òun mọ bílíọ̀nù tí òun tún gbé sílẹ̀. Bẹ́ẹ̀ ló ní bí ìṣẹ̀lẹ̀ omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù yẹn, àgbàrá òjò bá tún ṣẹlẹ̀, òun mọ nǹkan tóun máa ń ṣe. Bẹ́ẹ̀ ló tún ní àwọn owó kan lòun tún ń pín káàkiri ìpínlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí fún àwọn obìnrin láti fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀rọ̀ tí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu tí ó wá sọ tó di ariwo gan rèé o. Nígbà tó ń sọ̀rọ̀, tó ń sọ àwọn iṣẹ́ rere tó ṣe yìí, inú wa jẹ́ kó dì mọ̀ pé owó tóun fún àwọn obìnrin kì í ṣe owó yíyá òyìn lóhùn, ó lóun fún wọn ni. Ó nítorí pé òun gbàgbọ́ pé iṣẹ́ àkàrà dídín àti kúlíkúlí títà pẹ̀lú àgbàdo sísun àtàgbàdo sísè, ó ní òun mọ̀ pé owó kékeré tó bẹ̀rẹ̀ gbogbo àwọn iṣẹ́ yìí. Ọ̀rọ̀ tí Olúrẹ̀mí máa sọ rèé tó fi rí ìbínú àwọn ọmọ Nàìjíríà tó fi faraya. Wọn ní báwo ni Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu yóò ṣe máa sọ irú nǹkan bẹ́ẹ̀ wípé àkàrà díndín àti àgbàdo sísun àti àgbàdo sísè pẹ̀lú kúlíkúlí títà ìní kí àwọn obìnrin ọmọ Nàìjíríà máa ṣe? Wọn ní kí ló dé tí wọn gbé owó ńlá tó ń pín kiri kan fi dá iléeṣẹ́ ńlá sílẹ̀ kí àwọn obìnrin náà ṣiṣẹ́ níbi tó dára? Ṣùgbọ́n tí àwọn alátìlẹyìn Tinubu ń gbèjẹ pé kò sí ní tó burú ní ọ̀rọ̀ tó sọ. Wọn ní ṣe gbogbo èèyàn ni yóò ṣiṣẹ́ ní ọ́fíìsì ni, àti pé gbogbo èèyàn kọ́ ni yóò ṣiṣẹ́ tí yóò dé táì mọ́rùn. Bẹ́ẹ̀ ló ní ọ̀pọ̀ àwọn tí ó ń dín àkàrà, tí wọ́n ń ta àgbàdo lójú títì ni wọ́n ń rí owó ju àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́fíìsì lọ, àti pé bí Tinubu, ìyẹn ìyàwó Tinubu, bá fún wọn lówó láti ràn wọ́n lọ́wọ́, oníṣẹ́ eléyìí kì í ṣe ara ìpèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà ni.